Èmi ní tòótọ́, ẹ jẹ́ á lọ ra ohun tẹ́nu ń jẹ nínú fọ́nrán oníṣẹ́jú kan yìí. Ilé ìtajà Shalom Megastore mo sì lọ ra ohun tí mo nílò. Mo sì gbà pẹ̀rọ ohun wíwọ́ kò lè rọrùn fún mi. Ọṣẹ dúdú Joy yìí mo kọ́kọ́ wá mú kí n lè gbìyànjú rẹ̀ wò. Torí ọṣẹ dúdú ladún máa dán lò. Lẹ́yìn náà ni mo mú para Nivea yìí láti gbìyànjú òun náà wò. Oríṣiríṣi náà ń tà nílé ìtajà ọ̀hún lówó tí ò gara rárá. Ó yá, nídìí ohun tó gbé mi wá gangan, mílìkì ti wá wọ́n pọ̀ àti ẹ̀mí tówó wá ká mọ́. Mo mẹ́tò owó rẹ̀ ṣe déédéé tàpò mi, mo sì lọ mú spaghetti Mama's Pride láti gbìyànjú rẹ̀. Ẹni bá lọ́mọdé nìkan náà ṣe cornflakes fún, ó ń tọ̀hún ò mọ tí ń sọ, torí èmi fẹ́ràn rẹ̀ pọ̀. Ẹ dákun, ẹ bá ń jíṣẹ́ fún wọn léṣẹ́ mímì pé ambassador wọn tí wọ́n sanwó fún mo jẹ́, torí mo fẹ́ràn noodles wọn pọ̀. Mo sì mú Golden Penny díẹ̀ náà sí i. Tìmọ̀ ọlọ́ra Sonia yìí náà dáa pọ̀ fẹ́ni tí bá ti ń gbèrò àti lò ó. Pé mo wá ra ntẹ́nu jẹun wá ra Golden Morn sí ká mọ̀ rí Paul wí. Mo ra àwọn nǹkan yòókù tí mo nílò, wọ́n sì ti bá mi sí owó mi yáàyìn, àtúntì ná gbogbo owó tán. Ẹnu ọ̀nà náà ti ń bá ní dìjà ń lè tajà. Ẹ ṣeun tí ẹ wo fọ́nrán mi, ó dijọ́ mi ọjọ́ rẹ̀.